Onídùúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró mi, ẹ ṣeun o. Mo mọ̀ wá dúpẹ́ oore. Onídùúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró, ẹ ṣé, àmọ́ wá gbé yín ga ni. Lórí ayé àwa, ẹ ṣé, a yìn yín lógo. Bá a ti ń sùn, bá a ti ń jí, a ṣe yín lọ́ba. Ẹ̀ ń pa wá mọ́, ẹ̀ ń dáàbò bò wá, ẹ jẹ́ kán fẹ́ gbà fún wa lóúnjẹ. Ọlọ́run ìyanu. Mo sọ pé onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣeun o. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé ọkọ mi, ẹ ṣé Olúwa mi, Ọlọ́run àwọn ọlọ́run. Ọ̀pọ̀ la jọ sùn lálẹ́ àná tí wọ́n ò jí mọ́. Ọpẹ́ ni mo mú wá, ìyìn ni mo mú wá. Ọ̀pọ̀ ló ti jí lóòrọ̀ èní tí ò sí ohun tí wọ́n máa jẹ, àfi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ yín ga ni. Ọ̀pọ̀ ló ń rìn títì tí mọ́tò ti kọlù, tí wọ́n ti dẹni àgbégbìn. Ọlọ́run ìyanu, ẹ ṣe tiwa bẹ́ẹ̀. Nítorí ẹ̀ la ṣe ń dúpẹ́, tá a ṣe ń sọ pé onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró wa, ẹ ṣé o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídùúró wa, ẹ mà ṣeun o. Ẹ ṣé a rí àánú gbà o. Ọlọ́run mi, ayérayé, ọkọ mi, bàbá mi. Ẹ ṣé a rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ bá mi kọrin, ẹ̀yin tèmi nílé. Ẹ ṣé a rí àánú gbà, Ọlọ́run wa. Ẹ ṣé a rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi tí ẹ fẹ́ràn láti máa kọrin kan, màá pé àrá sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Ògbólógbòó ọdún 2020, COVID wá, EndSARS wá, gbogbo ẹ̀ jà wọ́n gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yá o, ó yẹ ká dúpẹ́. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi nílé, ẹ máa kọ́ǹsó kẹ́ ẹ máa sọ pé àrá sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti ẹ̀ ní ọlá, ó yá ká máa kọrin ìyìn lọ lénìí. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé ní gbogbo àyájọ́ ọjọ́ tèní, orin ìyìn ni màá mú sẹ́nu, tí màá máa kọ́, tí màá máa jó, tí màá máa rá bàbà, tí màá máa pé ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Ẹ̀yin náà ẹ máa kọ́ à. Ẹ jẹ́ ká ní èmi tí ń kọrin ìyìn lójoojúmọ́ ayé tèmi, ní mò ń kọrin ìyìn, ní mò ń kọrin tuntun, nítorí pé kí ni, ọpẹ́ náà ni oúnjẹ bàbá tèmi. Ẹ jẹ́ máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèní. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Èdìdí ìfẹ́ tiyín gan gan gan. Ìyá gbogbo ìfẹ́, ọlá ṣà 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 ṣàkẹ́.
Àṣàkẹ́ tó ṣàdọ́là. Gbogbo ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ máa fi eléyìí kí yín pé a kú pọ̀pọ̀ ṣìn, a kú ìmúralẹ̀ ọdún. Ṣé ń gbáradì? Ṣé ẹ máa fi nǹkan ọdún tèmi ránṣẹ́? Ẹ fi nǹkan ọdún olólùfẹ́ yín ọlá. Èdìdí ìfẹ́, fi nǹkan ọdún mi ránṣẹ́ o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ó ga jù. Ṣé wàá rí ìránṣẹ́ Ọlọ́run alààyè tí a jọ máa sọ̀rọ̀ lẹ́ni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Tásìkò bá tó, ń mú wọn wá, wọ́n tún súre fún wa. Bọ́dún ṣe ń parí lọ yìí, a nílò ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ré, a tún nílò àṣẹ wòlíì tó yanrantí. Gbogbo ẹ̀ mo kó wá sórí ètò fún wa lénìí. Tó bá ti tó àsìkò, bàbá wa, wọ́n á darapọ̀ mọ́ mi lórí ètò. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí a fi gbára wa níyànjú lénìí, ó ní mo pè ní rántí ọmọ ẹni tó ń ṣe. Ẹ jẹ́ ká máa rántí ọmọ ẹni tá à ń ṣe. Ní gbogbo ibi tá a bá rìn sí, ní gbogbo ìwà tá a bá ń wù náà ni. Ẹ jẹ́ ká máa rántí ọmọ ẹni tá à ń ṣe. Ẹ jẹ́ ká máa rántí pé ọmọ Ọlọ́run alààyè ọ̀gá ògo ni wá. A ní àṣẹ lórí ohun gbogbo. Ọmọ aláṣẹ ni wá. Àṣẹ bá mi ó sì bá lórí gbogbo àṣẹ. Bíbélì sọ, ó ní nítorí pé ẹni tó ń gbé nínú mi ó ju gbogbo ẹni tó ń gbé nínú ayé yìí lọ. Ẹ jẹ́ ká máa rántí ọmọ ẹni tá à ń ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a pera wa ní Krìstẹ́nì, tá a pera wa ní onígbàgbọ́, a kì í rántí ọmọ ẹni tá à ń ṣe. Kí nǹkan kínkín tó ṣẹlẹ̀ báyìí, ẹ ti ìbẹ̀rù bojo ni. "Hey, orí ìyá mi o, hey!" Èmi tí ẹ lọ, mo gbọ́ ìtàn kékeré kan nípa àwọn kan tí wọ́n ń rìnrìn àjò. Ọkọ̀ bá sì bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, ń ṣe báyìí, ń ṣe báyìí. Pásítọ̀ gan tó jẹ́ wòlíì nínú ọkọ̀ bẹ́ẹ̀ ní ṣe, "Ṣàngó! Hey! Ẹ́!" Ṣùgbọ́n wọ́n ní ọmọ kékeré kan wà ńbẹ̀. Òun sì ń ṣe Jésù, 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 o lè yọ wá. Jésù, o lè gbà wá. Títí tí ọkọ̀ yìí fi dúró. Ẹ jẹ́ ká máa rántí pé a ti fún wa ní orúkọ kan, èyí tó ju gbogbo orúkọ lọ, èyí tó jẹ́ orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká máa rántí ọmọ ẹni tá à ń ṣe. Ká máa rántí pé bàbá wa, òun ni Olódùmarè. Òun ló dá ayé, òun ló dá ọ̀run. A sì ní gbogbo agbára tá a nílò níkàáwọ́. Ẹ yé jẹ́ kí gbogbo ìyàngbò kan máa gbá wa káàkiri bí afẹ́fẹ́ nítorí àìrántí ọmọ ẹni tá à ń ṣe. Tó bá ní kí n máa sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí lọ láti èní títí dọ̀la, n ò ní parí ẹ̀. Ṣùgbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ báyìí ó tó. Ẹ jẹ́ ká mọ ohun tá a gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo. Ká máa rántí pé a ní gbogbo agbára tó ju gbogbo agbára lọ. Agbára nínú Jésù Kristi, èyí tó ń ṣe olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ẹ wo, àsìkò mi ń sáré, èmi náà mò ń sáré tẹ̀lé. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu náà ni pé ẹ jẹ́ ká máa rántí ọmọ ẹni tá à ń ṣe ní gbogbo ibi tá a bá wà, gbogbo ibi tá a bá rìn sí. Ètò ìjíròrò òwúrọ̀ ó sì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n rè gbé Ọlọ́run alààyè ga. Nígbà tí n bá fi máa padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tá jọ sọ̀rọ̀ lénìí náà la jọ padà bọ̀. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Kí n tó lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo tí ń bá fi máa padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lénìí, náà la jìjọ máa padà dé, àwọn bá mi nínú Olúwa. Náà ni mo ní àǹfààní láti jókòó tì lórí ètò lénìí, ṣùgbọ́n kán tó bá wa sọ̀rọ̀ Ọlọ́run, Wọ́n máa bá wa sọ̀rọ̀, a máa jọ kọ́kọ́ jíròrò díẹ̀. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ilé o.
Ẹ rọra sà.
Ẹ ṣeun, àdúpẹ́.
Yes sir. Ṣé dáadáa lẹ dé? Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́. Àlàáfíà, wọ́n ní ká máa kí yín.
Olúwa ṣeun. Ẹ rọra sà. Wípé a ti pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, tẹ̀ tí ẹ jẹ́ wa, tẹ̀ fi àsìkò kínkín lẹ̀ fún wa.
Ẹ ṣeun.
A dúpẹ́ gan ni sà.
Olúwa ṣeun.
Iṣẹ́ ìránṣẹ́ á máa tẹ̀síwájú láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín. Àmín.
Nínú alẹ́ tí rojú bàbá wa nínú Olúwa lénìí, bí mo ti máa ń sọ fún wa, ẹ ti mọ̀ pé bọ́n ṣe dé yìí, ìjókòó wọn lásán, ogun ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ nínú ayé yín bẹ́ẹ̀ bá gbàgbọ́ ni. Èmi máa ń sọ fún wa. Bàbá wa, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé sà.
Àlàáfíà fún gbogbo onílé àtàwọn tá a wá bá ń bí. Ẹ kú ilé o.
Olúwa ṣeun. Yes sir. Ẹ bá mi ṣe àfihàn ara tiyín, orúkọ yín, ilé iṣẹ́ ìránṣẹ́ àti gbogbo ẹ̀.
Okay. Orúkọ mi ni Titus Olúwarótìmí Àbẹ. Màmá àti bàbá mi wá láti ìlú Iléṣà and ìlú Ìkòròdú la gbé bí mi. And fún ìgbà kan mo wà ní abẹ́ ìjọ Ìràpadà. So ibẹ̀ náà lọ́lọ́run ti wá kọ sí wa tí iṣẹ́ ìránṣẹ́ tí a wà nínú ẹ̀ báyìí tó wá tẹ̀síwájú ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn tó ń jẹ́ The Everlasting Glory Assembly.
Tó tẹ̀síwájú.
Lọ́wọ́lọ́wọ́ báyìí a wà ní ìlú Èkó ní Bàrúwá Ìpájà. Ẹ ṣeun.
Everlasting Glory Assembly ní Bàrúwá.
Glory Assembly. Bẹ́ẹ̀ ni mà.
Ibẹ̀ ni àwọn bàbá wa tí wọ́n fi ìkàlẹ̀ sí. Bàbá wa, a máa tẹ̀ ní àsìkò láti jíròrò díẹ̀ ká tó lọ bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ ní gidi gan ni. Ó ti tó bí ọdún mélòó ńsìn tí ẹ̀yin fúnra yín tẹ̀ tí bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́?
Ah, tí mo ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ti ilẹ̀ ti ta sí díẹ̀, ṣùgbọ́n tí mo lè sọ wípé Ọlọ́run fi ẹsẹ̀ wa múlẹ̀ láti dá dúró láti 2003, August 8, 2003 ni ilé iṣẹ́ ìránṣẹ́ gangan ti wà. Tá ti dá dúró bí ọdún mélòó nìyẹn tá bá lè ṣeré ẹ̀.
Iṣẹ́ ìránṣẹ́ ti yín 2003.
Bẹ́ẹ̀ ni mà. 2003.
Ah, 2003 nísìnyí ó ti ń lọ bí 20 ọdún, bí 20 ọdún ó dín mẹ́ta.
Bẹ́ẹ̀ ni mà.
Ní iṣẹ́ ìránṣẹ́ the Everlasting Glory Assembly tí wọ́n ti bẹ̀rẹ̀.
The Everlasting Glory Assembly. tí gbogbo àwọn èèyàn mọ̀ ní Tega.
Tega, Tega òun ni kò jẹ́ kí, òun ló jẹ́ kó máa kọ́ wa lẹ́nu díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ìránṣẹ́ Tega ó ti bẹ̀rẹ̀ láti bí 20 ọdún ó dín mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Báwo wà ní iṣẹ́ ìránṣẹ́ Tega gangan, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣeun.
Yes, sir.
Nígbà yẹn lọ́hùn ní number 5 Ọbànlé Arọ Avenue ní Ìlúpéjú Estate, nílé bàbá wa kan, wọ́n ti lọ sùn ní Olúwa ń sìn, ìyẹn Engineer Vincent Fáyìnmínú.
Sùn ní Olúwa.
Ibẹ̀ ni Tega ti bẹ̀rẹ̀ nínú pálọ̀ wọn bẹ̀. Then ọ̀rẹ́ wọn kan tí wọ́n jẹ́ ẹni tó ní First Children's Hospital, àwọn náà ti lọ sùn ní Olúwa báyìí, late Dr. Fẹ́mi Akíndólé. Àwọn ni wọ́n wà ní number 8 Association Avenue ní Ìlúpéjú. So àwa kúrò ní inú pálọ̀ yẹn, a lọ sí ibi hospital yẹn, a wá ń ṣe ìsìn lókè ní penthouse lókè. So ní òkè yẹn, àwọn èèyàn kì í fẹ́ gun ibẹ̀ torí pé ibẹ̀ ni Bàbá Ọ̀ṣọ́fà kú sí in those days nígbà yẹn lọ́hùn.
Ó ga.
So àwọn èèyàn máa ń wò pé at least pé ibi tó ní ọ̀wọ̀ gan jù. So àwọn èèyàn àwọn kan ẹ̀rù máa ń bà àwọn kan láti so ibẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Nígbà tó wá yá, àwa Ọlọ́run wá yọ̀ǹda ibì kan fún wa ní Bàrúwá. Ní ibẹ̀ ni àwa tún kúrò ńbẹ̀, àwa tẹ̀síwájú wá sí Ìlúpéjú, I mean sí Bàrúwá ní Ìpájà.
Sí Bàrúwá. Ibẹ̀ yẹn ni iṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ní bí ọdún 17 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa, nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀, nígbà tí ẹ kọ́kọ́ dé, ẹ ní ẹ wà nínú ìjọ Ìràpadà tẹ́lẹ̀ Kẹ́ ẹ tó wá kúrò ńbẹ̀, ṣé àwọn nǹkan kan ṣẹlẹ̀ ni àbí kí ló ṣe ṣẹlẹ̀ tẹ́ ẹ fi wá kúrò nínú ìjọ Ìràpadà tẹ́ ẹ fi wá dá dúró?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe atọ́kùn, kò sóhun tó ṣẹlẹ̀ torí pé àwọn bàbá mi, màmá mi inú Apostolic náà bí mi sí. Then bàbá tó bí màmá mi gangan, tẹ́ bá mọ Iléṣà dáadáa, wọ́n ń pe ìjọ yẹn ní The Apostolic Church Ológo Jùlọ ní stadium. Bàbá yẹn náà kọ́kọ́ tẹ stadium dó. Nígbà tí ó wá yá, bàbá Ọbádáre wá ra ibi tó tóbi náà ń bẹ̀. So inú iṣẹ́ ìránṣẹ́ lọ́tùn lósì ni a bí mi sí. Àti pàápàá jùlọ, màmá mi lo ọdún bíi 8 jù bẹ́ẹ̀ kan tó rọ́mọ bí. So pẹ̀lú májẹ̀mú àárín àwọn àtọlọ́run yẹn ni ó fà á tó dàbí pé àìgbọ́dọ̀ má ṣe. So ìgbà tí mo máa fi darapọ̀ mọ́ ilé iṣẹ́ ìránṣẹ́ ìjọ Ìràpadà ní Ìṣọ̀nà ní Iléṣà ńgbà yẹn, mo ti mọ̀ gẹ́gẹ́ bí àwọn àsọtẹ́lẹ̀ wípé tó bá pẹ́ bó yá, màá sì tẹ̀síwájú.
Bó pẹ́ bó yá.
So màá sì tẹ̀síwájú and pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbà tó dẹ̀ tó àkókò láti tẹ̀síwájú, à ń láti gbé ìgbésẹ̀.
Láti gbéra.
Bẹ́ẹ̀ ni mà.
Ìgbà tó tàsìkò láti tẹ̀síwájú, ó ti di dandan.
Bẹ́ẹ̀ ni mà.
Kéèyàn lọ jíṣẹ́ tí Ọlọ́run tó rán èèyàn.
Tọ́lọ́run rán. Bẹ́ẹ̀ ni.
Bàbá wa, láti bí ọdún 17 tẹ́ ti wá ń kópa nídìí iṣẹ́ ìránṣẹ́, tẹ́ ti dá iṣẹ́ ìránṣẹ́ tí tọ̀dọ̀ tiyín tí Ọlọ́run sì ń lò yín. Ṣé kí n wá sọ pé ṣó wá rọrùn títí dèní?
Ah, màmá, kò ó rọrùn ní ká sọ o.
Ó rọrùn.
Torí pé nígbà tí iṣẹ́ ìránṣẹ́, ṣe mọ̀ pé tí èèyàn bá fẹ́ bẹ, ó dàbí ìgbà tí èèyàn fẹ́ bẹ̀rẹ̀ ọjà, ẹni tán kówó fún kó lọ fi bẹ̀rẹ̀ ọjà, ó yàtọ̀ sẹ́ni tí kò ní nǹkan kan. Torí pé nígbà yẹn lọ́hùn, mo rántí pé Olúwa bá mi sọ ni pé kí n lọ sí ìlú Péjú, mi ì dẹ̀ mọ̀ èèyàn kankan ìlú Péjú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé àwọn bàbá wa ní Olúwa yìí, Pastor Taiwo Odùkọ̀yà pẹ̀lú ìyàwó wọn gbà yẹn. So ní Fountain of Life, ibẹ̀ mo ti pàdé bàbá Engineer Fáyìmínú yẹn. So ẹni tó ní trousers méjì, tó ní shirt mẹ́ta, so kí lẹ rò pé bó lẹ rò pé ó máa ti rówó fi bẹ̀rẹ̀? So láti ibi kò sí. So ṣe mọ̀ pé ẹni tí wọ́n gbówó fún pé lọ fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé ó kàn ń gbìyànjú pé tó jẹ́ pé Bíbélì sọ pé ẹ̀bùn wa ni yóò lànà fún wa.
Tiraka.
So ẹ̀bùn yẹn gangan lọ́lọ́run wá lò láti fi ń lànà pé iṣẹ́ ìránṣẹ́ ó kọ́. Àkókò kan wà tó jẹ́ pé báàgì mi ni yàrá mi.
Kábíyèsí.
So ibẹ̀ ni brush mi wà, ibẹ̀ ni gbogbo kankan nǹkan tó ibi tílẹ̀ bá irú bọ́ Christmas ń bọ̀ yìí, màá ti kọ́ sílẹ̀ àwọn bí mo fẹ́ dé o, torí pé ṣe mọ̀ ẹni tó jẹ́ pé ibi tílẹ̀ bá ṣú sọ̀rọ̀ ni màá sùn síbẹ̀. Àgbúgbò àkókò yẹn náà, à ń tẹ̀síwájú, a ò wẹ̀yìn. Ó tẹ̀ tó àkókò kan, màmá màmá mi wọ́n sọ mí lórúkọ kan, wọ́n ní Alápòlùkẹ́. Ṣe mọ̀ pé as Iléṣà, ṣe mọ̀ àpòlùkẹ́ ni pé báàgì tí mò ń gbé yẹn.
Sẹ́yìn.
So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí ìyá ìyá mi tó lọ jẹ́ pé Ọlọ́run ní 115 ní ọdún yìí náà la sin wọ́n.
Káìkáì.
Mo dúpẹ́ pé kò sí convention tá à ń ṣe ní Tega tí màmá yẹn ò kí ń wá láti Kòròdú.
Tí wọ́n ní wá.
So ó fi hàn wípé àwọn gan rí àmì Ọlọ́run. Kò rọrùn o. Láti bẹ̀rẹ̀ kò rọrùn lọ́nà kan tàbí ṣé ìgbà tí wọ́n rán accident ni màá sọ ni àbí ìgbà tí, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run gbé wa gbé wa borí gbogbo ẹ̀.
Ó gbé wa, ó gbé yín borí.
Bẹ́ẹ̀ ni mà.
Olúwa ṣeun, nítorí ìdí tèmi tẹ̀ ṣe máa ń béèrè irú àwọn ìbéèrè báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà nílé tí àwọn náà fẹ́ dàbí ìránṣẹ́ Ọlọ́run bíi tiyín. Wọ́n ti rí iṣẹ́ ìránṣẹ́ Tega, ọ̀pọ̀lọpọ̀ sọ pé, "Ah, èmi náà fẹ́ dàbí bàbá Tega o, èmi náà fẹ́," ṣùgbọ́n wọn ò ní mọ̀ pé ní àwọn ìbẹ̀rẹ̀, ní kúkúrú, ní gegele, ní gbogbo ẹ̀ náà lẹ là kọjá. Ó ní mo ṣe máa ń béèrè kí tí n bá ti gba àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi tiyín lálejò, kán fi ẹnu ara wọn sọ. Àwọn yẹn tó wà nílé náà, wọ́n á lè gbọ́, wọ́n á sì lè kẹ́kọ̀ọ́ kan, wọ́n á sì lè tún di òpó Ọlọ́run mú, torí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run náà Ni wọ́n tiẹ̀ ti dé àárín kan náà ti sọ pé, àwọn bàbá mi lórin kan wọ́n ní má ṣe wẹ̀yìn, wọ́n ní àìlébi tí mo dé yìí, à ń wẹ̀yìn o. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa. Ẹ̀yin ará ilé, bàbá wa ti sọ díẹ̀díẹ̀ fún wa bí iṣẹ́ ìránṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Ẹ jẹ́ á dókè lọ́hùn ká lọ gbé Ọlọ́run alààyè ga, ká lọ yin Ọlọ́run nítorí pé ọpẹ́ náà ni oúnjẹ bàbá mi lókè. Tá a bá fi máa padà dé, bàbá wọn máa bẹ́ sínú iṣẹ́ ìránṣẹ́ tá a máa jọ sọ lénìí. Mo ti máa ń sọ fún wa pé ẹ̀yin ẹ lọ gbé òróró, ẹ gbómi, nítorí pé gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé wa náà ló máa fi ẹsẹ̀ fẹ́ lénìí lágbára Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù, bàbá wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Ẹ rọra sà.
Ẹ kú àlejò mi.
Yes sir. Ẹ o, bàbá wa máa bá wa sọ̀rọ̀ Olúwa ní àkòrí tá a pè ní ìmúpadàbọ̀sípò. Àwọn olóyìnbo máa ń pè é ní restoration. Bí mo ti sọ fún wa wípé gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé wa náà ló máa fi ẹsẹ̀ fẹ́ lénìí tá a bá ṣe kíni, tá a bá mú ìgbàgbọ́ wa dání. Bàbá wa, ẹ má jẹ́ kí n ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n. Bóyá kẹ́ bá mi gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ká tẹ̀síwájú.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run àánú gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run gba ẹ̀yìn wa.
Àmín.
Ògo fún orúkọ yín.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Ní ìwé Genesis orí 1 ẹsẹ̀ 29, Bíbélì sọ pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni.
Dáradára.
Ìyẹn túmọ̀ sí wípé nígbà tí Ọlọ́run dá ènìyàn, ó dá, ó dá pé, ó dá dáradára.
Dáradára.
Ṣùgbọ́n Bíbélì wa sọ wípé nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10, ó ní olè kò wá láti jalè nìkan bí kò ṣe láti pa àti láti parun.
Bẹ́ẹ̀ni.
Now, ó tá bá sọ̀rọ̀ nípa ìmúpadàbọ̀sípò, ó túmọ̀ sí wípé ohun kankan tí ọ̀tá ti já lólè kí ìmúpadàbọ̀sípò tó ṣẹlẹ̀.
Lè wáyé.
Jésù wá sọ ní Jòhánù orí 10 ẹsẹ̀ 10 yẹn, ó sọ ń bẹ̀ pé ó ní èmi wá láti fún yín ní ìyè, ìyè tó pọ̀. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá wá wo ìwé orin Dáfídì 126 verse 1, ó sọ pé nígbà tí Ọlọ́run dá ìkólọ àwọn sínú ìpadà, wọ́n wá dàbí àwọn tó ń lálàá.
Lálàá.
Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run a máa dá ìkólọ padà. Kò sí bí ẹni náà, kò sí nǹkan náà. Ó dá bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, ẹni tó ń wò mí lé yẹn, gbogbo ìkólọ ayé ẹ̀, ọ̀run máa dá padà.
Àmín Jésù.
Torí amúmiri bá a ṣe ń sọ̀rọ̀ lọ yẹn, mo rí pé ẹnìkan ń wo, ó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n mo rí pé wọ́n gba aṣọ ògo, wọ́n gbà lọ́rùn ẹ̀.
Eh, Olúwa.
Ṣùgbọ́n Olúwa sọ pé bí òun ti wà láàyè, aṣọ ògo tí ọ̀tá jí lọ, ọ̀run lòun ó dá padà.
Àmín Jésù.
Now, tá a bá ń sọ nípa ìmúpadàbọ̀sípò, à ń sọ̀rọ̀ nípa ohun tí Ọlọ́run ti dá mọ́ wa.
Kábíyèsí.
Ẹnìkan wà tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, ojú ọwọ́, ojú ọ̀tún ẹ̀, òun gangan ni ló ń yọ ẹ́ lẹ́nu. Ó dẹ̀ ti fẹ́ máa dàbí pé ó fẹ́ máa kọlu ti ọwọ́ òsì yẹn. Ṣùgbọ́n ohun tí mò ń sọ, tí mò ń pa láṣẹ ni wípé mi ò fẹ́ mọ ohun tó jẹ́ ẹ́, agbára ìmúpadàbọ̀sípò, ojú titun méjèèjì, ó yá máa gbà lórúkọ Jésù Kristi.
Àmín
Ìránṣẹ́ kan dẹ̀ ń wo, ó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ó níṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ẹ pé ká tó parí ọdún yìí, ó lóun máa yà ẹ́ lẹ́nu.
Àmín.
Ẹ o, now, à ń sọ̀rọ̀ nípa ìmúpadàbọ̀sípò, màmá.
Yes sir.
À ń sọ̀rọ̀ nípa ìmúpadàbọ̀sípò. Ẹ wò gbésí ayé Jóòbù. Gbogbo ohun tó ní ó lọ pátápátá. Ìyàwó, ọmọ, gbogbo ohun tó ní. Ṣùgbọ́n Bíbélì sọ pé ó ní ìgbẹ̀yìn Jóòbù, ó wá dáa ju ti ṣáájú lọ. Ìyẹn túmọ̀ sí wípé ojú ò lè ti ẹni tó taná, ẹni tó paná lójú máa tì. Ó túmọ̀ sí wípé ojú ò lè ti ọmọ Ọlọ́run tí wọ́n mú ìkólọ padà bọ̀ sípò fún. Ṣùgbọ́n àwọn ọ̀tá tí wọ́n já lólè, àwọn lójú máa tì.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ ohun tí mo gbọ́ létí mi ni pé ẹni tí wọ́n jí àga ibùjókòó ẹ̀ lọ yẹn, ìwọ ẹni tán jí àga ibùjókòó ẹ̀ lọ yẹn, ọ̀run dá padà.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ìmúpadàbọ̀sípò là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ìmúpadàbọ̀sípò.
Mo dẹ̀ gbọ́ létí mi, Olúwa sọ pé ẹnìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ̀dọ̀fóró ẹ̀ tó ń pè ní kidney, gbọ́ lónìí, Ẹ̀mí Mímọ́ ní sọ fún ẹ, ọ̀run ló ń dà padà.
Àmín Jésù.
Ẹ o, ohun tó ìmúpadàbọ̀sípò, àní Jóòbù, gbogbo ohun tí ọ̀tá jà lólè, Ọlọ́run dá padà. Bíbélì sọ wípé ìkólọ ìgbẹ̀yìn Jóòbù ó wá dára ju tìṣáájú lọ. Àbẹ́gbọ́, ó ní ó wá dára ju tìṣáájú lọ. Mi ò fẹ́ mọ ohun tó ń jà lólè nínú ayé ẹnikẹ́ni. Mi ò fẹ́ mọ ohun tó ń jà lólè, bóyá ìṣúnáwó ẹni, bóyá ohun tó fi ń ṣọlá ni, bóyá ohun tó fi ń ṣògo ni. Ẹnìkan dẹ̀ ń wò mí o. Olúwa ní kí n sọ fún ọ, láàárín ọjọ́ 121 sí ìgbà tá a wà yìí, wọ́n máa fi mọ́tò tuntun ta ọ lọ́rẹ.
Àmín Jésù.
Torí mọ́tò tó ń lò, ìwọ gan mọ̀ pé ó ti fẹ́ gorí odó. Ṣùgbọ́n Olúwa ní ó lóun máa rántí ẹ̀ sí rere. Ìmúpadàbọ̀sípò là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìmúpadàbọ̀sípò. Àbẹ́ẹ̀rí so ẹ bá wá wo ìwé Jóẹ́lì orí 2, ẹsẹ̀ 35, ẹsẹ̀ 35, ó sọ pé èmi yóò dá ìkólọ padà àwọn ọdún tí kòkòrò ajẹnirun tó ti jà lólè, tó ti bàjẹ́.
Jẹnirun.
Ìyẹn mo wá fẹ́ fẹ́lẹ̀ dá wa lójú wípé tọ́lọ́run bá wá dá nǹkan tí ọ̀tá jà lólè tó wá dá padà, a gbọ́dọ̀ wá kíyèsára. Kí ni àwọn nǹkan yẹn tó fà á? Ibo láti fàyè sílẹ̀ kí èṣù láti jà wá lólè? Ibo láti fàyè sílẹ̀ fún èṣù láti jà wá lólè? Ìyẹn la tún gbọ́dọ̀ wá bójútó. Mo gba Ọlọ́run gbọ́ lórúkọ Jésù, gbogbo olè ara, gbogbo olè ẹ̀mí tó ń ja ẹ̀mí àtẹ̀yìn, gbogbo àwọn tó ń wò mí nílé àtàwọn táwa ń bí, iná Ọlọ́run sun wọn gbẹ.
Àmín Jésù. Àmín Jésù.
À ń sọ̀rọ̀ nípa ìmúpadàbọ̀sípò.
Sípò.
Orílẹ̀-èdè tá a wà yìí, ó nílò ìmúpadàbọ̀sípò.
Bẹ́ẹ̀ ni sà.
Ìlú tá a wà yìí gẹ́gẹ́ bí Èkó, ó nílò ìmúpadàbọ̀sípò. Ẹ rá àwọn nǹkan tó ń bàjẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ó túmọ̀ sí wípé ayé oníkálukú gangan nílò ìmúpadàbọ̀sípò. Mo gba Ọlọ́run gbọ́ o. Ẹ o, àní Jésù nígbà tó débi tí a sin Lásárù sí, ó fẹ́ mú padà bọ̀ sípò. Kí ló kọ́kọ́ ṣe? Ó gbójú sókè, ó ní, Olúwa, mo dúpẹ́ pé ẹ̀ ń gbọ́ àdúrà mi.
Olúwa. Kábíyèsí.
So ìwọ tó bá fẹ́ ìmúpadàbọ̀sípò yẹn, o gbọ́dọ̀ gbìyànjú fi ìyìn tó tó fi yin Ọlọ́run lákòókò yìí. Àkókò yìí kì í ṣe àkókò téèyàn máa ń ṣàwáwí, bí kò ṣe pé kò kọ́kọ́ dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ fún ìmúpadàbọ̀sípò yẹn.
Olúwa, mo dúpẹ́ o.
Gbọ́ ohùn Ọlọ́run lẹ́nu mi lónìí.
Kábíyèsí.
Ọlọ́run ìmúpadàbọ̀sípò, mo sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí nọ́sìrì Olódùmarè.
Ọlọ́run ìmúpadàbọ̀sípò.
Mo kí ẹnu bọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo wí pẹ̀lú agbára àti àṣẹ, gbogbo ohun tí ọ̀tá jà lólè nínú ayé ìwọ ìránṣẹ́ yẹn, ọ̀run dá padà.
Àmín Jésù.
Gbogbo ohun tí ọ̀tá jà lólè nínú ilé rẹ, ọ̀run dá padà.
Àmín.
Gbogbo ohun tí ọ̀tá jà lólè nínú iṣẹ́ rẹ, ọ̀run dá padà.
Àmín.
Gbọ́ bá a ti ń gbàdúrà yẹn, màmá.
Yes, sir.
Mo rí wípé agogo kan ni wọ́n jà lólè nínú ayé ẹnìkan. Ohun tó lọ fi ṣiṣẹ́ burúkú, ohun tó fi ṣe ni wípé wọ́n dá agogo ayé ẹ̀ padà sẹ́yìn.
Kábíyèsí.
Ṣùgbọ́n lónìí mo rí pé wọ́n dá padà.
Àmín Jésù.
O gbọ́, lónìí mo ní mo rí pé wọ́n dá padà.
Àmín Jésù.
Ẹnìkan wà tó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ ní ibi tí wọ́n rò pé òpin ti dé bá ìrìn àjò ayé ẹ, ọ̀run fàánú wo ayé ẹ rí.
Olúwa o. Àmín Jésù.
À ń sọ̀rọ̀ nípa Ọlọ́run ìmúpadàbọ̀sípò.
Kábíyèsí.
Ẹ o, torí àkókò wa, mo wá ń fi dẹ́ wa lójú lónìí wípé bí o bá gbàgbọ́, ìwọ yóò jèrè ilẹ̀ náà. Ohun tí Bíbélì mi sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Ó ní bí o bá gbàgbọ́, ìwọ yóò jèrè ilẹ̀ náà. Náà, tí wọ́n bá mú ìpadàbọ̀sípò wá fún yàn, ohun kan á máa tẹ̀lé. Kí ló máa ń tẹ̀lé? Òun ní ìdùnnú, òun lọ́pẹ́. Bí ọdún yìí ṣe ń parí lọ yìí, ò ní parí ẹ̀ pẹ̀lú ìbànújẹ́.
Àmín Jésù.
Wàá parí ẹ̀ pẹ̀lú ẹ̀rín àti ayọ̀.
Àmín
Tó Bíbélì sọ wípé níbi tá a kà yẹn, Psalm 126 yẹn, ó ní àwa sì wá ń rẹ́rìn-ín. Àwọn aláìgbàgbọ́ gan tó wá ń béèrè pé, "Ah, Ọlọ́run ti ṣe é, ó ti pa wá lẹ́rìn."
Pa yín lẹ́rìn-ín.
So mo gbàgbọ́ o máa rẹ́rìn ayọ̀.
Àmín Jésù.
O ò ní sọkún wọnú ọdún tuntun.
Àmín Jésù.
Ọlọ́run ìmúpadàbọ̀ sípò ló rán mi sí ọ o. Mi ò dá sọ̀rọ̀, mi ò dá wí.
Bẹ́ẹ̀ni o. Kábíyèsí.
Mo sọ̀rọ̀ pẹ̀lú àwọn gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Mo wí sínú ayé ẹnìkan. Ìṣẹ̀dá kan gbọ́, ó wà ńlé, ó ń gbọ́ mi báyìí lọ́wọ́lọ́wọ́ yìí.
Olúwa o.
Ẹni tó sọ ẹ́ sínú ogun tó ní kó máa bógun yẹn wí, lórúkọ Jésù, ọ̀run palẹ̀ ẹ̀ mọ́.
Àmín Jésù.
Ẹni tó ní àdúrà yẹn ò dẹ̀ ṣàmì o. Ẹni tó sọ ẹ́ sínú ogun tó ní kó máa bógun yẹn wí, mo ní ọ̀run palẹ̀ ẹ̀ mọ́.
Àmín Jésù.
Ah, ẹni tó ní àdúrà yẹn ò sàmí, ó wà, ó dẹ̀ ń gbọ́ mi báyìí. Ẹni tó sọ ẹ́ sínú ogun, wo ẹni yẹn, màmá, ọwọ́ máa ń yùn.
Owó kì í bá owó lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí.
Gbèsè lérí gbèsè. Ẹ mọ̀ pé gbèsè a máa yẹ̀yẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Kọ́mọ Ọlọ́run máa jẹ gbèsè. Mo tẹ̀ wá ń sọ pé kọ́mọ Ọlọ́run máa lọ hospital gan, yẹ̀yẹ́ ni. Odindi ìránṣẹ́ Ọlọ́run máa kó oògùn kiri, yẹ̀yẹ́ ni. Àní Bíbélì sọ pé nígbà tó Ọlọ́run ó dá wa, ó dá wa dáradára, gbogbo ohun tọ́lọ́run dá. Níbo ni cancer yẹn ti wá?
Kábíyèsí.
Níbo ni typhoid yẹn ti wá? Níbo ni jẹjẹrẹ yẹn ti wá?
Olúwa o.
Níbo ni cataract yẹn ti wá? Ìyẹn túmọ̀ sí wípé o nílò ìmúpadàbọ̀sípò. Mo wí, ẹni tó sọ ẹ́ sínú ogun tó ní kó máa bá yí lónìí, Ọlọ́run fi ṣòfò dànù.
Lórúkọ Àmín Jésù.
Ah, olórí ogun tó ń jayé ẹ yẹn lónìí, Ọlọ́run fi ṣòfò dànù.
Àmín Jésù.
Ẹnìkan wà tó ń gbọ́ mi lónìí, o ti try visa fọ́ọ̀mù àkọ́bí ọmọ ẹ yẹn láìmọye ìgbà. Mai Katanda, mo dúró, mo sọ̀rọ̀ jáde pẹ̀lú àṣẹ wòlíì pé gẹ́gẹ́ bí ẹ̀bùn ọdún torí ọmọ ẹ yẹn, Mai Kazi, mo gbàdúrà lónìí wípé ìrànlọ́wọ́ tó o ti rí gbà rí, ó yá kó wọ ayé ẹ rí.
Lórúkọ Jésù. Àmín Jésù. Bàbá wa, ìrànlọ́wọ́ tí ò tí ì rí gbà rí, ó máa wá ayé gbogbo wa rí. Bàbá wa, ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ gbé Ọlọ́run ọba mi ọba òkè ga díẹ̀, kí ẹ̀yin náà kẹ́ lè tún sinmi díẹ̀.
Àṣẹ ni.
Tá a bá ti padà dé, ẹ tún wá tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe yìí. Ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ẹ̀yin gan ẹ̀ ń gba tiyín torí pé èmi gan mò ń gba tèmi níbi tí mo jókòó sí. Ẹ jẹ́ ká lọ gbé Ọlọ́run ga. Nígbà tá a bá fi máa padà dé, àwa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Dá mi lójú pé gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé yín náà ló ń fẹsẹ̀ fẹ́. Bàbá wa sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. À, ọ̀rọ̀ sì máa jáde, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àṣẹ máa tẹ̀lé. Bàbá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé màmá mi.
Ẹ rọra sà.
Mo dúpẹ́ mà.
Ẹ sà. Wọ́n bá wa sọ̀rọ̀ lọ nípa àkórí tá à ń pè ní ìmúpadàbọ̀sípò. Bí bàbá sì ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń fi àwọn àṣẹ ọ̀rọ̀ tẹ̀lé àwọn ọ̀rọ̀ yìí lẹ́yìn. Bàbá wa, bóyá kì í sọ pé kí ẹ kúkú tún tẹ̀síwájú nítorí àsìkò wa náà ń sáré.
Bẹ́ẹ̀ni. Nípa ìmúpadàbọ̀sípò yẹn, gẹ́gẹ́ bí a ṣe ń sọ bọ̀, ẹni tó bá fẹ́ ní ìmúpadàbọ̀sípò náà kò gbọdọ̀ bú ẹnu.
Bẹ́ẹ̀ni.
Kò gbọdọ̀ bú ẹnu. Ẹ wo Bátóméù afọ́jú yẹn, ó fẹ́ ìmúpadàbọ̀sípò. Nígbà tó rí Jésù tó gbọ́ ní Jésù, ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ṣàánú fún mi.
Kò dákẹ́. Ó ló dàbí pé ẹlòmíì á wò pé ọdún ti lọ. Jẹ́ kó nǹkan wà bẹ́ẹ̀, jẹ́ kó ń gbà bẹ́ẹ̀.
Bóyá tó bá di January.
Wọ́n á tún bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Lẹ́nu ilé ìtọ́jú kúkú yìí tó parí, ẹlòmíì á donílé.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ wò mà, èèyàn lè má kọ́lé kó donílé.
Bẹ́ẹ̀ni sà.
Nínú kan rà fún yàn tàbí kí wọ́n wí ilẹ̀ fún yàn.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì á doní mọ́tò. So oríṣiríṣi ọ̀nà ni mo padà bọ̀ sípò, bọ̀ èèyàn gbọdọ̀ bú ẹnu. Nípa má bú ẹnu yẹn ni ẹ wo Jábésì náà nínú Kíróníkà kìíní orí 4 ẹsẹ̀ 10. Bíbélì sọ pé wọ́n ní ó gbàdúrà. Ó sọ fún Ọlọ́run ní Olúwa, ò bá jẹ́ tó agbègbè mi dé ní ńlá.
Di ńlá.
Ìyẹn túmọ̀ sí pé ó ń fẹ́ ìmúpadàbọ̀sípò.
Bọ̀ sípò.
A gbọdọ̀ bú ẹnu. So níbi ìpele tí a wà yìí, a gbọdọ̀, oníkálukú gbọdọ̀ máa pariwo ìmúpadàbọ̀sípò tó fẹ́. Ó gbọdọ̀ máa sọ ní gbogbo ìgbà kó máa tẹ̀ mọ́ Ọlọ́run létí wípé ọ̀nà báyìí o, mo fẹ́ ìmúpadàbọ̀sípò. Ẹnìkan dẹ̀ wà tó ń gbọ́ mi tó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Olúwa ní kí n sọ fún ọ pé wọ́n gba ohùn lẹ́nu ẹ̀.
Kábíyèsí.
Ẹ mọ̀ kéèyàn dẹ̀ wà bí aláìsí. Màmá, wọ́n tó bá ti gbóhùn lẹ́nu èèyàn, ohun tí mo rí pa ẹni ẹni wípé wọ́n gba ohùn lẹ́nu ẹ̀. Ẹni tí ò bá lówó lọ́wọ́ nínú ẹbí, wọ́n ti gbóhùn lẹ́nu ẹ̀.
Kábíyèsí.
Kódà bó ṣe òun lẹ̀gbọ́n ni, kò lè sọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní olórí ẹbí ló ń pè pàdé, ṣùgbọ́n olówó ẹbí òun ló ń determine ìpàdé yẹn.
Olówó ẹbí ni o.
Olówó ẹbí. Ẹ wò, so nígbà tó bá ti gba nǹkan tí èèyàn fi ń ṣọlá, wọ́n pa lẹ́nu mọ́ nìyẹn.
Kábíyèsí.
Mo sọ̀rọ̀ agbára sínú ayé ẹni yẹn. Ẹni tí wọ́n gbóhùn lẹ́nu ẹ̀, ọ̀run dá ohùn ẹ padà.
Orúkọ Jésù. Àmín Jésù.
Ṣé ẹni tó bá sọ pé ohùn, ohùn túmọ̀ sí pé ohun tí èèyàn fi ń ṣọlá.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀rí, so ẹni tó gbóhùn lẹ́nu ẹ̀ yẹn, ọ̀run fi ẹni yẹn, ó fi ṣèrúbọ fún ọ.
Kábíyèsí. Àmín Jésù.
Ẹ wò, so à ń sọ̀rọ̀ nípa ìmúpadàbọ̀sípò.
Sípò.
So ẹ gbọ́dọ̀ Ṣé ẹ mọ̀ pé ayé tá a wà yìí, pàápàá jùlọ ìlú tá a wà yìí, béèyàn bá léèyàn lókè, bọ́n bá tán bá yan jẹ nísàlẹ̀, á kàn jìyà lásán.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n ti gbóhùn lẹ́nu ẹnìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run tó jà fún Senakérúbù, ẹ o, Ọlọ́run tó sọ ẹ̀gàn ayé Jábésì dògo, Ọlọ́run tó sọ ẹ̀gàn ayé Anna tó sọ di ògo, tó sọ ayé ẹ̀ di ẹ̀rí, Ọlọ́run yẹn máa gbóhùn fún ẹ. Ẹ o, gbogbo wa pátá, mo ní ibi tí wọ́n ti gbóhùn lẹ́nu wa, ọ̀run dá òun yẹn padà.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ wo màmá, ẹni títí ẹ bá dára, òun ló lóhùn.
Yes, sir. Bẹ́ẹ̀ni sir.
Ẹni títí ẹ bá dẹ̀ sunwọ̀n, òun láyé fẹ́ gbọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo mà, ẹlòmíì bá tẹ ìgbéra ẹ̀ síta káàkiri, bí Ọlọ́run ò bá tí ì fún lóhùn, ayé ò ní gbọ́ o.
Bẹ́ẹ̀ni sir.
Ṣe rí àwọn tó ń kọrin tó wà lónìí, àwọn kan ń kọrin tó yẹ pé wọn ò bá kọ á lásán, ayé àgbà. Ṣùgbọ́n wọ́n bá ti gbóhùn lẹ́nu ẹni yẹn, ìbá máa forí dólẹ̀ báyìí lórí podium, kò sẹ́ni tí ó rí o. Ṣùgbọ́n mo gbàdúrà fún ẹnìkan ṣoṣo tó ń gbọ́ mi yẹn wípé níbi tí wọ́n ti gbóhùn lẹ́nu ẹ̀, tó dàbí pé ohun tó ń ṣe tó ń da tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ wo bẹ̀ mọ́, mo ní ọ̀run dá ohùn yẹn padà.
Àmín Jésù.
Ẹ o, ẹ o, nípa bẹ́ẹ̀, bí a ṣe fẹ́ yanjú gbogbo, bí a ṣe máa lọ sílé ni pé ká gbọ́dọ̀ ká máa fi tó Ọlọ́run létí gbogbo ìgbà àwọn ọ̀nà tí a ti fẹ́ ìmúpadàbọ̀sípò, pàápàá jùlọ lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ tẹ̀síwájú, máa fi àṣẹ lé, màá wá fẹ́ kó pariwo pẹ̀lú mi lóhùn kan wípé Ọlọ́run ìmúpadàbọ̀sípò.
Ọlọ́run ìmúpadàbọ̀sípò.
Dá ayé mi padà bọ̀ sípò.
Dá ayé mi padà bọ̀ sípò.
Dá iṣẹ́ mi padà bọ̀ sípò.
Dá iṣẹ́ mi padà bọ̀ sípò.
Dá iṣẹ́ ìránṣẹ́ mi padà bọ̀ sípò.
Dá iṣẹ́ ìránṣẹ́ mi padà bọ̀ sípò.
Dá ìṣúnáwó mi padà bọ̀ sípò.
Dá ìṣúná owó mi padà bọ̀ sípò.
Dá ìgbéyàwó mi padà bọ̀ sípò.
Dá ìgbéyàwó mi padà bọ̀ sípò.
Dá àyànmọ́ mi padà bọ̀ sípò.
Gbé àyànmọ́ mi padà bọ̀ sípò.
Dá ìlera mi padà bọ̀ sípò.
Dá àìlera mi padà bọ̀ sípò.
Dá ògo mi padà bọ̀ sípò.
Dá ògo mi padà bọ̀ sípò.
Níbi tí ọ̀tá ti ṣá mi lọ́gbẹ́.
Níbi tí ọ̀tá ti ṣá mi lọ́gbẹ́.
Ẹ̀mí mímọ́ o.
Ẹ̀mí mímọ́ o.
Bá mi wo bẹ̀ sàn.
Bá mi wo bẹ̀ sàn.
Sọ mí di alágbára.
Sọ mí di alágbára.
Jẹ́ kí n wọnú ọdún tuntun lọ.
Jẹ́ kí n wọnú ọdún tuntun lọ.
Pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Jẹ́ kí èmi náà ò ní ẹ̀rí.
Jẹ́ kí èmi náà ò ní ẹ̀rí.
Mo ti ń bá wọn yọ̀.
Mo ti ń bá wọn yọ̀.
Jẹ́ kán bá èmi náà yọ̀.
Jẹ́ kán bá èmi náà yọ̀.
Mo ti ń bá wọn dúpẹ́.
Mo ti ń bá wọn dúpẹ́.
Jẹ́ kán bá èmi náà dúpẹ́.
Jẹ́ kán bá èmi náà dúpẹ́.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Mú ayé mi padà bọ̀ sípò.
Mú ayé mi padà bọ̀ sípò.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kí n tó gbàdúrà lérí omi láti parí gbogbo, mo fẹ́ kàn rán wa létí ni pé nínú ìjọ The Everlasting Glory Assembly, a máa ń ṣe ìsìn kan ní every Thursday, lọ́jọ́jọ́ Thursday, a máa ń pè ní deliverance service, wákàtí ìtúsílẹ̀.
Yes, sir. Wákàtí ìtúsílẹ̀.
Ní agogo 8 sí agogo 10 ní address tí mo fún yín yẹn lẹ́ẹ̀kan, number 8 Alaba Street, Baruwa, Ìpájà. A dẹ̀ tún máa ń ṣe ohun tí a máa ń pè ní solution night ní Friday àkọ́kọ́ nínú oṣù, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, Friday àkọ́kọ́ nínú oṣù. Then àwa tá a wà ní Kòròdú, every second Friday, Sunday, mo máa ń ṣe breakthrough service ní branch wa tó wà ń bẹ̀ ní Ìṣàwò Road. So pẹ̀lú gbélé yìí, àwọn nǹkan míì tí ó bá dàbí pé kò tún yé wa tó nípa iṣẹ́ ìránṣẹ́ yìí, a lè kàn sí ilé kàn sí wa lẹ́yìn gbogbo eléyìí.
Sí yín.
So àwa tá a bá ní omi wa ńlé tàbí òróró tí a fẹ́ gbàdúrà sí, pẹ̀lú ìgbàgbọ́ ni o.
Kábíyèsí. Pẹ̀lú ìgbàgbọ́ ni.
Ẹ o, tó o bá ní omi tàbí òróró tó o fẹ́ ká gbàdúrà sí, mo fẹ́ kí o gbé báyìí, kó o gbé dání, gbé omi ẹ̀ dání, gbé òróró ẹ̀ dání, tàbí kẹ́ ẹnìkan wà tó dẹ̀ ń wò mí bẹ́yẹn, ẹ wò sórí doctor's report, medical report, ẹ kí ni màá máa ń pè ní Yorùbá? Èsì Èsì àyẹ̀wò ara ẹ yẹn, ẹ wo, mo fẹ́ kó mu dání ká fi gbàdúrà báyìí.
Èsì àyẹ̀wò. Kábíyèsí o.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run aláàánú, mo dúpẹ́, mo dúpẹ́ pé ẹ̀ ń gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́ pé ẹ ti ṣe lẹ́ẹ̀kan sí i.
Ṣé Olúwa.
Gbogbo omi tí wọ́n gbé, ọ̀run yà sí mímọ́.
Àmín Jésù.
Àwọn òróró, ọ̀run yà sí mímọ́.
Àmín Jésù.
Èsì tí ẹni yẹn mú dání, ọwọ́ Ọlọ́run kó bà lé.
Àmín Jésù.
Ìwòsàn kó dé bá àgọ́ ara rẹ̀.
Àmín.
Mo gbàdúrà fún ẹni tó ń gbọ́rọ̀ mi, tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Mo ibi ilé tó ń gbé, wọ́n ti fún ẹ quit notice. Ọlọ́run o, kó bá mi yà ọ́ lẹ́nu.
Àmín Jésù.
Mo gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan tó ń wò mí wípé Ọlọ́run ìmúpadàbọ̀sípò kó dá sí ọ̀rọ̀ ayé rẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run ìmúpadàbọ̀sípò kó dá sí ọ̀rọ̀ ayé gbogbo wa.
Àmín.
A ó ní ẹ̀rí.
Àmín.
A ó dúpẹ́.
Àmín.
A ó gbé Ọlọ́run ga.
Àmín.
Ogun ṣẹ́.
Ó ṣẹ́ o.
Ìlérí Ọlọ́run ṣẹ.
Àmín.
A ó yin Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín,
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù.
Ah, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun gan ni, a dúpẹ́.
Olúwa ṣeun.
Àmì òróró láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè á máa pọ̀ sí i.
Àmín Kristi.
Kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Ẹ ní dẹni ẹ̀yìn.
Àmín.
Láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run ńlá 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 ńlá, àní wá yín tì.
Àmín Jésù Kristi.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ ṣeun, ẹ kúṣẹ́. Bàbá wa, kó tó di pé ẹ máa dágbére tán pátápátá lórí ètò lénìí, àwọn aráalé kọ̀ọ̀kan náà wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ béèrè nǹkan tàbí méjì lọ́wọ́ yín.
Olúwa ṣeun.
Ẹ bá mi sọ àwọn ibi tí àwọn aráalé ti lè bá yín pàdé, bóyá gbogbo àwọn ẹ̀rọ ayélujára yín, social media handle yín fún àwọn aráalé.
Màá kàn sọ ẹ̀rọ ayélujára kan ṣoṣo àti social media yẹn kan ṣoṣo náà pé ẹ lè wò mí lórí ní Facebook lórí Titus O Abe, Titus O Abe, tàbí kẹ̀ lórí page mi, Pastor Titus O Abe, and ìkan náà tún wà tá à ń pè ní Titus Abe Global Outreach. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ẹ ṣeun bàbá bàbá. Ó dá mi lójú pé ẹ sì tún máa padà wá sí orí ètò yìí láti wá tẹ̀síwájú, torí mo rí i pé ìwọ̀nba àsìkò tá a ní yìí gan kò tiẹ̀ tó láti ṣe àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun sà, àdúpẹ́ pípẹ́ àfi ìwé pè yín.
Ẹ ṣé mà.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá ti bá wa sọ. Mo sì rí i pé gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé tiyín náà ló ti fi ẹsẹ̀ fẹ́. Orúkọ mi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Ẹ̀yin tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bẹ́ẹ̀ mi náà sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yìí ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ follow mi lórí Facebook @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ follow mi lórí Instagram náà @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ subscribe lórí YouTube channel mi @Ọ̀nàbàjọ Ọláwálé náà ní lórí Twitter, àwa ń bẹ̀ Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ pé orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá, ẹ tẹ̀lé wa lórí Instagram, lórí Facebook, àwa ń bẹ̀ lórí YouTube. Ẹ lọ subscribe kẹ́ ẹ máa rí gbogbo àwọn ètò tá à ń ṣe ní ọlọ́kan-ò-jọ̀kan. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, tẹ́ bá ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ́ fẹ́ kí bá yín polówó, ẹ tẹ́ gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí i ń bẹ̀. Tẹ́yin bá dàbí ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n wà pẹ̀lú mi lórí ètò lẹ́ni, tẹ́yin náà fẹ́ wá darapọ̀ mọ́ mi, ẹ tẹ́ gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ wọ́n ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Nígbà tí màá bá tún fi pàdé yín lóòrọ̀ ọ̀la, ẹ máa gbé nínú àlàáfíà, kí gbogbo ìbùkún tẹ́ ti gbà lénìí kó mọ́ yín lọ́wọ́, kó sì jẹ́ àjẹmọ́nú fún yín, láṣẹ Ọlọ́run bá mi. Ọba òkè, ó dàbọ̀ dìgbà kan náà. Bye.